Ẹ kú rọ̀lẹ́ o, ẹ káalẹ́ o, ẹ káàárọ̀ o, ẹ káàsán. Mo kí gbogbo ojúlówó ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. Èmi ọmọ yín náà ni, orúkọ mi ò tí yí padà, Bàbá Èkìtì yín náà ni. Ẹ̀yin bàbá wa lẹ́ máa ń pa lówe pé iṣu atẹnumọ́ràn kì í jóná. Bá a bá rí di ọ̀rọ̀, ènìyàn yìí kúrò nídìí ọ̀rọ̀. Ní àkókò ibi tí a lákòókò tá a wà yìí, èmi máa sọ wípé ojúṣe gbogbo wa ni. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń wọlé àgbàrá yìí fòkòtò ìrí ayé yìí ò ní fòyín ru. Iṣẹ́ gbogbo wa ni, ojúṣe gbogbo wa ni láti mú kí ìran Yorùbá kó ní ìsinmi. Ojúṣe gbogbo wa ni láti kọ̀yà fún ìran Yorùbá. Ojúṣe gbogbo wa ni. Ni mo fi pe gbogbo ọ̀tọ̀kùlú ìlú, gbogbo ẹ̀yin abiyamọ ìlú, gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú, gbogbo ẹ̀yin àgbàlagbà ìlú. Ikú wa àjọkú ni, àjọ àwẹ̀ wa àjọgbà. Ṣé ẹni tí Yorùbá bá dákẹ́ tá bá ń wòran eléyìí, ohun tó máa tún ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí á ju eléyìí lọ. Ọwọ́ gbogbo wa ò ní lè ka. That is why I came out this evening. Tó bá tún dàárọ̀ ọ̀la, màá tún jáde lórí ọ̀rọ̀ Gani Adams náà ni. Yes, à ń pè lówe ó ń lárónú bí a ṣe ń gé Gani ní ọwọ́ ní bọ̀ọ̀ka, ó dẹ̀ dùn mọ́ wa bẹ́ẹ̀, torí ajá tó máa sọnù ni kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Àkókò rèé tó yẹ kí gbogbo ọmọ Yorùbá ó jẹ́ kí Gani mọ̀ pé Yorùbá náà ń pe bíbà yìí, kì í ṣe Tápà. That is why I use this opportunity to call all Nigeria Police, Nigeria Police Force, DSS, SSS, CID. You must either you invite Gani Adams or you arrest him. Tó bá jẹ́ pé lóòótọ́ agbófindúró nìyí, tó bá jẹ́ pé lóòótọ́ you don't want to allow crime to continue in this country called Nigeria, you must either invite him or arrest Gani Adams. Gani Adams ní ẹjọ́ láti jẹ́ lórí ọ̀rọ̀ ikú bàbá Bọ́lá Ìgè sẹ́ẹ̀. Ìgbà tó pa bàbá Bọ́lá Ìgè, gbogbo wa ládàṣọ ọ̀fọ̀ bóra pé ìkan gbòógì nínú ìran Yorùbá tún lọ, pé wọ́n pa bàbá Bọ́lá Ìgè bí ẹni pa ẹran. If you remember, wọ́n gbé òkú bàbá Bọ́lá Ìgè wá sí Èkó, wọn ò lè ṣí pósí yẹn. Àwọn lọ́yà ẹgbẹ́ wọn, ohun tó máa sọ fún wa ni pé the last respect tó bá ń fún wọn, wọ́n á ṣí òkú yẹn lẹ̀, gbogbo wọn á rí. Wọn à lè ṣí òkú bàbá Bọ́lá Ìgè torí pé wọ́n pa ní ìpakúpa ni. Ẹni tó jẹ́ commissioner IG, ṣé Sunday Ayídẹ̀rọ̀ ni àbí Òkìrò? Either one of them. Ṣé Tàfá ni? Mi rò pé bẹ́ẹ̀. Nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn kan máa jẹ́ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n ní àwọn máa wá ẹni tó pa Bọ́lá Ìgè síta, pé kò sí bó tó nítòun lè sáwọ̀, bó sáwọnú ìwò ilẹ̀, àwọn máa wárí. Ọdún 23 rèé tí wọ́n ti pa bàbá Bọ́lá Ìgè. After 23 years, is it 23 years? Yes, 23 years. Ọlọ́run kì í wọ́ bọ Gani Adams lẹ́nu. Gani Adams wá sọ wípé òun mọ̀ àwọn tó pa Bọ́lá Ìgè, pé àwọn kan sọ fún un pé Sunday Ìgbòho mọ̀, Sunday Ìgbòho wà lára àwọn tó pa Bọ́lá Ìgè. Ẹ̀yin ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà, all the DSS, CID, SSS, iṣẹ́ yín rèé, àkókò rèé. Tó bá jẹ́ pé lóòótọ́ kò.
Kò sí ẹni tí ò fi ju tí ò fi òjù lọ. Tí ó bá jẹ́ pé lóòótọ́ you know your work and you are doing it intentionally, ẹ gbẹ́dọ̀ either you invite Gani Adams or you arrest Gani Adams. The Yoruba people, entire Nigeria want to know who killed Bola Ige, the former Attorney General of Federation. We want to know him. So èrè ìdí tẹ́ fi gbọ́dọ̀ invite Gani Adams nìyẹn. Gani ni wọ́n sọ fóun, ó lóun mẹ́ni tó pa á. Ó dẹ̀ sọ fún wa, ó jẹ́ ó di mímọ̀ fún wa nínú ọ̀rọ̀ ẹ̀ pé tọ́ọ̀gì olóṣèlú ni Sunday Ìgbòho, pé kò sẹ́ni tí Sunday Ìgbòho lè pa torí owó. Ó tún jẹ́ ó di mímọ̀ fún wa wípé olóyè Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó fún Sunday Ìgbòho ní ₦50 million, and Chief of Staff Lagos State, instead of him to give Sunday Igboho ₦50 million, ó fún ní ₦45 million. Àti ìmọ̀ bóyá 45 million or 50 million yẹ owó ikú bàbá Bọ́lá Ìgè ni. Ìgbà yẹn ₦45 million, 2021, 2001, owó kékeré kọ́. Bóyá owó ikú àti ṣekú pa bàbá Bọ́lá Ìgè lólóyè Tinubu san fún Sunday Igboho. Gani Adams must explain. Ó ti pẹ́ tẹ́lẹ̀ tí 23 years lẹ́lẹ́ wá lẹ́ẹ̀ma lẹ́tí promise Nàìjíríà pé ẹ máa mú ẹni tó pa Bọ́lá Ìgè ní ọjọ́ kan. Please, either you invite Gani Adams or you arrest him. The entire Yoruba people, both home and abroad, we want to know who killed Bola Ige. We want to know who killed Bola Ige. You must arrest SSG ní Chief of Staff Táyọ̀ Àyìndé tù, torí òun ló fún Sunday Igboho àbí ní èlò ₦45 million. Owó ₦45 million tó fún Sunday Igboho, he must explain bóyá lóòótọ́ owó àṣekúpa Bọ́lá Ìgè ni. Gani Adams ojúlẹ̀ kojúlẹ̀ Yorùbá lọ. Gani Adams ojú gbogbo Nàìjíríà lọ. Tí Gani Adams bá ṣe, tí ẹ̀yin ọlọ́pàá ò bá ṣe anything ẹ̀ pé you want, he must come and explain to all Yorùbá people, all Nigeria, ẹni tó pa Bọ́lá Ìgè. Ó ní wọ́n sọ fóun, ẹni tó sọ fún àṣà mẹ́ni tó sọ fún. Ẹ má bá mi tẹ love and like. Gbogbo abiyamọ, ẹ ní fojú sunkún ọmọ. Ẹ máa tẹ love and like. Ìkeke ní mọ́ lékè igi. Gbogbo abiyamọ, ẹ lékè ọ̀tá yín. Ọ̀tá tí ń parọ́ ọmọ ni, tí ń sọ̀rọ̀ irọ́ di òótọ́ mọ́ èèyàn lọ́wọ́, ẹ ó lékè wọn. Ẹ jẹ́ ká pẹnu pọ̀, ká pe Nigeria Police. A fẹ́ mọ ìdí abájọ ẹni tó pa Bọ́lá Ìgè. They must invite Gani Adams or arrest him. Tó bá sá lọ sókè òkun, kò padà wálé mọ́ for life. Tó bá sá lọ sókè òkun, òun gan ò ní dánrú ẹ̀ wò. A jẹ́ pé aṣọ iyì ẹ̀ fàyà tẹ pátápátá nìyẹn. A jẹ́ pé ó kàgbákò látàyé dé ọ̀run nìyẹn. And I want to use this opportunity to tell Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, kábíyèsí o, kàkà kí Olódùmarè, ojúlówó ọmọ Yorùbá, Akérògùn of Ìpótì land, ìkìlọ̀ rèé àti àmọ̀ràn látẹnu ọmọ Yorùbá káàfàtà: stay away for David Hamilton for now. Olóyè Májàsọ́lá, David Hamilton is one of your enemy. Stay away for David Hamilton now. Ọwọ́ ọ̀tún Gani ni. Don't allow David Hamilton for your life this moment. David Hamilton ò fẹ́ yín fúnre o. Gbogbo ohun tó gbé sórí wall ẹ̀ pátá lèmi ń wò. Olóyè Ìgbòho, ẹ̀yin kọ́ lẹ ní ara yín, Yorùbá ló ní yín, and this case is not your case, it's Yorùbá case and we are ready for it. Stay away for David Hamilton tó wà lọ́dọ̀ yẹn. Ó fẹ́ máa ṣiṣẹ́ pé Gani ò àti Gani jọ wá lákòókò ní. David Hamilton is one of your enemy. Stay away for him. Tó bá lóun fẹ́ interview yín, ẹ má gbà. They will record you. Ohun tẹ́ ò sọ, wọn á lẹ́ sọ. Olóyè Ìgbòho, stay away for David Hamilton. Bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Padà sórí ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, àwa mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ lóòótọ́ àti lódodo. Ìyẹn tí ọmọ Yorùbá yóò fi mọ̀ pé lóòótọ́ lódodo ẹ̀ mọ̀ṣẹ́ yín níṣẹ́ nìyẹn. You must invite Gani Adams. Either invite or arrest, ìkan nínú méjèèjì. Mi ò kọ́ yín níṣẹ́ yín, ẹ̀yin lẹ́mọ ilé tẹ́ máa ṣe ń bẹ̀. Either you invite him or you arrest him. The entire Nigeria, let me say entire Yoruba land, home and abroad, a fẹ́ mọ ikú tó pa olóyè.